Ti ní kó lọ pààyàn wá, níbi tó ti ní kó lọ gbé orí èèyàn wá, pílẹ̀ ẹ̀ jáde ká gbọ́. Àbírú èèyàn wo ni? Bàbá yìí burú o.
Ah, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mi mọ orúkọ brother yìí o. Ẹ gbọ́, sí lóòótọ́ ni Saheed Òṣùpá ọba orin ìyẹn ní kí brother wa lọ gé orí èèyàn wá? Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí Saheed Shittu èyí tí wọ́n sọ nínú fídíò yìí pẹ̀lú Saheed Òṣùpá.
Tó ń ṣẹlẹ̀ sí Alhaji Saheed Òṣùpá yìí pẹ̀lọ́kùnrin àfáà súná yìí, ó ti ṣẹlẹ̀ sẹ́mi gan rí lórí íńtánẹ́ẹ̀tì yìí náà ni. Lọ́mọ tá a mú sọ́dọ̀ lọ́jọ́ kìíní àná, tọ́mọ yẹn wá èwo lélẹ̀, tọ́mọ yẹn wá, ọmọ tá a mú sọ́dọ̀ ni o. Irú ọmọ tá a mú sọ́dọ̀ yẹn, ó wá ń sun ẹkún bí àáfàá súnà ṣe ń sun ẹkún báyìí. Mi rò pé ẹlòmíì tí ì rí báfàá súnà ṣe ń sun ẹkún. Jẹ́fẹ́ ojú ẹkún ẹ̀wọ̀ ẹ̀.
Ẹsẹ̀ pé fún mi Alukurani lélẹ̀, ègún Alukurani kan jẹ́ tèmi àti ọ̀rẹ́ mi àti gbogbo ọmọ tí mo bí. Tí wọ́n yẹ kó gbogbo ọ̀rọ̀ tí mo sọ tó yẹ kó bá mo bá parọ́ mọ́ wọn, bí mo bá parọ́ bá mi ọlọ́ tàbí mo parọ́ mọ́ sùpà, ègún Alukurani kan jẹ́ tèmi, kí wọ́n kó ogun wa jáde. Tí àwọn èèyàn bá mọ̀ ká fi búra, bóyá oògùn náà ni, bóyá Alukurani náà ni, tí wọ́n bá nígbàgbọ́ nú ẹ̀, ká fi búra tí wọ́n bá parọ́ mọ́ wọn. Tó bá yẹ pé wọ́n mo gbìyànjú láti bíríkì Òṣùpá dáa ni, eégún Alukurani kò ṣe tèmi. Gbogbo ẹ̀ tẹ́sí pé ẹ̀rọ tí kò yín náà bímọ, ẹ̀rọ tí kò yín náà bímọ, tí bá yẹ kó gbogbo tí mo sọ yẹn irọ́ ni mo pa. Aláàánú mi yẹn ti wà nínú ìṣòro báyìí. Gbogbo àwọn èèyàn mọ̀ sí lábẹ́lẹ̀, àwọn èèyàn mọ̀ sí aláì ẹgbẹ́ ni mo pa. Ọlọ́run mi nínú ìwà rẹ o. Òṣùpá àmì Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ̀ẹ́mẹ́jì ju Ọlọ́run ọba lọ lẹ́ẹ̀lì kẹsàn-án. Lẹ́ẹ̀lì ẹ̀ẹ́mẹ́jì ju Ọlọ́run ọba lọ lẹ́ẹ̀lì kẹsàn-án, lẹ́ẹ̀lì kẹsàn-án. Wàláì, mo fà ilé kóso Ọlọ́run, mo fà ilé kóso Ọlọ́run. Ẹ̀ẹ́mẹ́jì mo fà ilé kóso Ọlọ́run, kó ló ṣèdájọ́ láàrin wa. Ọlọ́run ọba Elédùmarè, ká ló ju gbogbo ẹ̀dá lọ, àtẹni tó ṣoògùn lẹ́kọ̀ọ́ bá ju gbogbo ẹ̀dá lọ nínú ayé. Ọlọ́run ṣèdájọ́, ṣèdájọ́, ṣèdájọ́. Ọlọ́run ṣèdájọ́ láìpẹ́ yìí o, ṣèdájọ́ láàrin wa o.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ní ìgbà tí ọmọ tó wà pẹ̀lú mi ń sun ẹkún lọ́jọ́ kìíní àná, tó lè jẹ́ pé ẹkún irọ́ ló ń sun, àáfàá súnà yìí náà wà nù àwọn tó gbọ́n, ah, Saheed Shittu, ah, Yahya ah, ó jẹ́ báyìí fún Yahya Gambari, ah, ah, ah. Ṣé gbogbo wa ti kú ngbà ẹ ni? Ṣé bá wà láyé? Ah, tó lè jẹ́ pé ẹkún irọ́ lọ́mọ yẹn ń sun, ẹkún àbòsí. Lọ́mọ yẹn ń sun nígbà yẹn. Tó jẹ́ pé ẹkún àbòsí ni. Ó wá lè máa wò pé, ah, eléyìí yàtọ̀, eléyìí yàtọ̀, ah, ọ̀rọ̀ eléyìí yàtọ̀, ọ̀rọ̀ eléyìí gbẹnu tán lọ́dọ̀ tiwọ́. Ṣé o mọ̀ pé nínú àwọn ọ̀rọ̀ yìí mo mọ̀ ń pa ẹ̀, tí mo lè àwọn èyí tí mo lè jẹ́rìí sí wà nínú ọ̀rọ̀ yìí, jẹ́ pé ó kàn mú Ọlọ́run kó jẹ́ orí bẹ́ẹ̀. Wàláì, kò sókè mi pẹ̀lú ọ̀rọ̀ orin wọn, kò sókè mi. Èyí tí mo mọ̀ ń pa ẹ̀ ó wà ń bẹ̀. Èyí tó kàn sáyìn mi ń bẹ̀ ni pé bàbá tó pè é láfàásúná yìí, mo bá sọ̀rọ̀ ń jẹta o, ṣé ìjẹta ní àbánà lápáná náà ni tí mò ń bá sọ̀rọ̀ pé ó nídìí gbogbo eléyìí tó ṣe yìí. Láti jẹta tó ti kọ́kọ́ ṣe first video, mo ti ń pè tí ò gbé.
Ó dà pé wà ní lálẹ́ àná tí mo fẹ́ kí, bóyá mo fẹ́ kí Magrib, àwọn tó táìmù tàgbà fẹ́ kí Magrib ni mo wá ló ṣàgbé. Mo wá ń bí pé kò ní ò nídìí kó jáde. Ìwọ àfàsúná yìí, ò nídìí kó jáde. Gbogbo ẹjọ́ tó ń rò kalẹ̀ yìí, ha, tó bá jáde nǹkan máa bàjẹ́, tó bá jáde nǹkan máa ṣẹlẹ̀. Kí wá ló ti bàjẹ́ báyìí? Sánmọ̀ ò tí wò ó. Àṣírí tó wà lọ́wọ́ ẹ, tó bá gbé jáde, ó fẹ́ ṣe kinní kan. Gbogbo àṣírí tó wà lọ́wọ́ ẹ tó fẹ́ gbé jáde, o ò tí ì gbébi tó ṣùpá ti ní ó yára bá mi pààyàn gbé jáde. O ò tí ì gbébi tí àmì Ọlọ́run ti dúnbú èèyàn gbé jáde. Wàláì àbòsí lèmi ètì ń tèmi o. Wàláì àbòsí ni mo ètì. Kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ òṣùpá, kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ àmì Ọlọ́run pé wàhálà àti gbogbo wọn ni, but àbòsí pé gbogbo ẹ̀yin èèyàn, tó bá gbé jáde, kíní kan kíní kan, tó bá gbé ọ̀rọ̀ yìí jáde, kíní kan, ilẹ̀ máa wú, ilẹ̀ máa sán. Ilẹ̀ ò tí máa wú, ilẹ̀ ò máa wó látàrí láti àná àti ìjẹta tó ń gbélẹ̀. Ọ̀fọ́n ò máa tí ì fìrù lùgbà, àmà tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀ ilé ayé. Ilé ayé máa ń jẹ́ ilé ayé. Ẹ àfàsúnà nígbà tí ẹ Gàmbàrí ṣerú ẹ̀ fún mi lọ́jọ́ kìíní àná, àwọn èèyàn ní Saheed Shittu ò sì bẹ̀rù Ọlọ́run, ìwọ nu Ọlọ́run nu. Mo wí irọ́ lélẹ́yìí ń pamọ́ mi. Irú mẹ́tọ̀dì yẹn náà l'Àfàsúnà náà ń lò yìí tó dẹ̀ nídìí ẹ̀. Ok, òun sọ pámi Ọlọ́run, ṣé òun sọ pámi Ọlọ́run ló bà tonítọ̀hún yẹn jẹ́? Ohun tó sọ nìyẹn. Kí ni proof? Kí ni proof pé àmì Ọlọ́run ló sa nǹkan sónítọ̀hún tí gbogbo ohun tó ní tó fi ṣubú? Kí ni proof? Kí ni proof? Torí pé òun sọ fáwọn àǹsì pé ká gba kíní yẹn gbọ́ pé àmì Ọlọ́run ló ṣe nǹkan sónítọ̀hún o tí gbogbo business yẹn fi collapse. Kí ni proof? Kí ni proof ẹ? Physically, o ò lè sọ fún mi spiritually, àní gbà wọlé lọ́wọ́ ẹ̀. Kí ni proof pàmì Ọlọ́run? Ọmọ pé àwọn pípù yìí ẹ tó pé kí ni proof pàmì Ọlọ́run ló sà sí tọ́rù ẹ̀ fi dàrú bẹ́ẹ̀? Èmi ò gbà àwọn àmì Ọlọ́run gbọ́, òtún mọ̀ pé àwọn àfáà oní Súfí oní jálàbí kan náà ni gbogbo wọn, mi ò gbà gbọ́. Ṣùgbọ́n kí ni proof ẹ̀? Proof ẹ̀ fún wa. Ó kàn ń mú èmú, ó mú nǹkan mọ́ kan láti fẹ́ jẹ́ kí ká believe pé àmì Ọlọ́run ló sà sí onítọ̀hún. N tó sọ nìyẹn. Ó wá sun ẹkún bí wá ìwọ Saheed Òṣùpá àtàmì Ọlọ́run méjèèjì kíní kan. Kí ló Òṣùpá ṣe? Sọ tó ṣe. Ó máa àmì Ọlọ́run kíní kan. Ó mú gbogbo ẹjọ́ orò sílẹ̀. Àbòsí ló ń ṣe pẹ̀lú àwọn ẹni ẹlẹ́ni náà. N tí ò dàrú nìyẹn. Ó yẹ wá ní sùúrù, gbogbo ẹ̀yẹ yẹn ní sùúrù o. Ṣe rí ọkùnrin tí ọmọ sẹ́àfà àsúná yìí ń sọ, ọkùnrin yẹn, mo ti lọ ilé ẹ̀ tó fẹ́ tà yẹn rí. Ilé onítọ̀hún tó fẹ́ tà, mo ti débẹ̀ rí. Báwo ló ṣe jẹ́ pé àmì Ọlọ́run ló sà sí? Onítọ̀hún yẹn náà fẹ́ ta ilé òun ní bóyá 600 million or 800 million. Mo débẹ̀, wọ́n gbé mi lọ kí wá lọ ra ilé yẹn. First time tẹ́mi àtàfà àsúnà yìí máa ríra sójú, ibẹ̀ láti pàdé. Ilé yẹn gangan láti pàdé. Mo wá délé yẹn, mo wo ilé yẹn, fídíò yẹn wà lórí fídíò yẹn wà. Ẹ máa rí pé ó post, àfà àsúnà post fídíò kan tẹ́mi àti ẹjọ́ wà papọ̀. Ilé yẹn láti jọ pàdé. Mo kàn rí, èmi kàn drive lọ, ó wá rí mi. Èmi ni mo rí, mo ní torí kò lè rí mi nínú mọ́tò mi, mo rí pé àfà àsúnà rè, mo bá kí. Ó ní kí ni mo wá ṣe nínú àdúgbò àwọn aṣáàkiri dáadáa. Mo ní èèyàn kan ló ló fẹ́ tàbí kan. Àwájọ ó wá wò pé níbo ni bẹ̀? Wọ́n ní àwọn ní àyàn mímọ́ òun ní kíní kan kíní kan. Ó ṣàṣàlàyé gbogbo bonítọ̀ ń ṣe jẹ́, bóyá jẹ́ dáadáa, bóyá ṣe dáadáa sóhun. Àwájọ lọ́bẹ̀, àwájọ ṣèpolówó yẹn. Mi ò post ìpolówó yẹn, mi ò post yẹn, ó wà lórí fóònù mi.
Nígbà táwa jọ ṣe fídíò yẹn tó ń bẹ̀, àwọn àǹtí sọ mi pé kí n post yẹ. Mo ní nọ́mbà onítọ̀hún lọ́wọ́ o, ẹni tó ń sọ ẹ̀, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ o. Àbúrò onítọ̀hún ti sọ mi kí n post yẹ, mi ò post yẹ. Kémi tó lè ní pé mo tọ́ ọbọ̀ nǹkan àbí mo dáwọ́ lé àbí mo wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn tó mọ ọkùnrin yẹn wò àti lọ́tún lọ́sì gbà, kí ló ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀, tí gbogbo business ẹ̀ rí báyìí, tí gbogbo nǹkan tó ìfẹ́ ta lẹ́yìn náà pélé ẹyọ kan tó dà pọ́n ló ní ilé kíní kan tó kù, ilé tó kù lélẹ̀ pé business ẹ̀, kí ló ṣẹlẹ̀? Wàláì tàláì súnmọ̀bìláì lẹ́sílá wà wọn lónítọ̀hún yáwó ń báǹkì ni. Ìwọ parọ́ pàwọn àmì Ọlọ́run ló ṣàbúrú sí. Èèyàn máa yáwó ń báǹkì, ó máa yá owó èlé according to bank, according to Islam. Tó bá yá owó èlé, Islam, Ọlọ́run ọba sọ pé òun ò ní rán màláìkà sí ẹ, òun gangan lòun máa dojú ìjà kọ ẹ. Bismillah. Ọlọ́run náà ò ní rán màláìkà sónítọ̀hún kó bóun bá wí, òun gangan gangan lòun máa dojú ìjà kọ fúnra òun. Ìwọ wá ń jọ mọ́ wọn, òun jọ mọ́ mi Ọlọ́run. Ṣé o mọ̀ pé tó bá lọ yá owó èlé, Ọlọ́run máa ń dá ìrìn àjò ẹ̀rú ni? Ó mọ̀? Ṣé o mọ̀? Ò gbọ́ rí? Ẹnikẹ́ni tó bá yá owó èlé, Ọlọ́run bá máa ń da ìrìn àjò ẹ̀rú ni. Àbọ̀ mọ̀? Ó lè ya, wàá máa san owó èlé yẹn, tó bá yẹ máa padà bọ́ sí ìnira fún ẹ. Àbọ̀ mọ̀ pé tọ́lọ́run sọ ni ẹ pé ká má lọ yá owó èlé? According to tí mo gbọ́ ni mo ń sọ wò pé onítọ̀hún lọ yá owó èlé, pé tó fà á ní ó yá wọn bank. Ó dẹ̀ lè yá wọn báǹkì kí báǹkì má ní ẹ lára. Báwo ló wá ṣe jẹ́ pé àṣàsí ló ràn? Gbàgbé pàṣàsí ló ràn onítọ̀hún. Wáì tó tẹ́ ẹ̀ wá rò pé àbí Ọlọ́run ló ń bínú? Wáì tẹ́ ẹ̀ rò pé kónítọ̀ máa lọ ṣe ìsìnkìfà lọ́pọ̀lọpọ̀? Wáì tẹ́ ẹ̀ wá lè ti lọ síwájú Ọlọ́run? Ìwọ àfáà súnà, torí pé ó ti gbà pé òṣùpá ló máa ràn ẹ́ lọ́wọ́, ó ti gbà pé òṣùpá ló máa ṣàánú ẹ, ó ti gbà pámi Ọlọ́run ló máa sọ ẹ́ di olówó, ó ti gbà pámi Ọlọ́run ló máa ṣàánú ẹ, òun ló lè ràn ẹ́ lọ́wọ́ ń gbèsè ayé ẹ. Ó wá torí pé àwọn tó pé àwọn tó ó wá ronú mẹ́ẹ̀ẹ́dẹ́ pàṣẹ tó máa àwọn tó máa jẹ́ kí gbèsè ayé ẹ tòrò nìyẹn, wọn wá ṣoore fún ẹ. Tiẹ̀ ti wá bàjẹ́ o, tó o bá ti ṣoore fún ẹ o, òṣùpá o, ìwọ nu Ọlọ́run nu. Fídíò yẹn mò ń wò báyìí, mo dẹ̀ rẹ́rìn. Kí ló ṣe ẹ tó sunkún? Tó bá sunkún, àwa náà mẹ́kún sùn. Mo lè sunkún kó mi máa yọ lójú mi. Sọ́ni mo yẹ sunkún yẹ, èmi kọ́ lè sunkún kó mi yọ lójú mi. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀rọ̀ ẹ̀wọ̀rọ̀ ẹ̀wọ̀ sunkún, ẹ̀wọ̀rọ̀ ẹ̀wọ̀rọ̀ jẹ́ ẹ̀wọ̀ ẹ̀wọ̀rọ̀.
Tẹ̀ ṣépè fún ẹ.
Ẹ̀wọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin tẹ̀ ṣépè fún ẹ. Alukurani lélẹ̀, ègún Alukurani kan jẹ́ tèmi àti ẹ̀ka mi àti gbogbo àwọn tí mo bí.
Ẹ̀wòrán ẹ̀wòrán.
Tí wọ́n yẹ kó gbogbo ọ̀rọ̀ tí mo sọ tó yẹ kó bá mo bá parọ́ mọ́ wọn. Bí mo bá parọ́ mọ́ mi Ọlọ́run tàbí mo parọ́ mọ́ Òṣùpá.
Irọ́ wo ló pa mọ́ṣùpá? Ní sùúrù, ní sùúrù. Ṣé lórí ọ̀rọ̀ ọkùnrin tí tiẹ̀ tí nǹkan ṣẹlẹ̀ sí, kí ni tòṣùpá ń bẹ̀ nípa torí tọ̀hún pé ó tọrọ nǹkan lọ́wọ́ òṣùpá, òṣùpá ò fún ẹ? Torí pé ó tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀, kò fún ẹ. Báwo tó máa ṣe expect pé dandan ni kò tọrọ nǹkan lọ́wọ́ yẹn kó fún ẹ? Why tó máa expect pé tó bá ti tọrọ nǹkan lọ́wọ́ yàn, ṣé dandan ni kò tọrọ nǹkan lọ́wọ́ yàn kó fún ẹ? Tí ò bá dẹ̀ fún ẹ, ó dẹ̀ kápá ọ̀kánjú àti ẹ kápá ọ̀kánjú ẹ náà, ó lè tọrọ nǹkan lọ́wọ́ yàn kó má fún ẹ, wàá dẹ̀ fílẹ̀. Tó bá tọrọ nǹkan lọ́wọ́ yàn tí ò bá fún ẹ, ìyẹn ò ní kó wá sọ́dẹ̀sù pẹ̀lú ẹ̀, kó wá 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 ò ní gbà o. Ìwọ àti onítọ̀ wọn lòun ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ mo, torí pé ohun tó bí ẹjọ́, ohun tó bíjà àwọn méjèèjì náà ni pé ó tọrọ nǹkan lọ́wọ́ onítọ̀hún, ìyẹn ò fún ní nǹkan, òun àtonítọ̀hún wájọ ń ó tọrọ nǹkan lọ́wọ́ ìyẹn òun fún nǹkan, bóyá ó expect kó sùpọ̀ máa fóun ní nǹkan, wàhálà tó wọn àti ẹ̀ nìyẹn. Bóyá èèyàn wà fún ní nǹkan tí ẹ kó fún ló ṣe ń ni ló wá ń dùn. Ó wá lọ ṣe fídíò kan ni mo wá rí pé kí òun nídìí fídíò tó ṣe yìí náà ni mo ṣe bá wípé dílé tí fídíò tó ṣe yìí kò dáa, torí pé kò ṣoore fún ẹ̀yẹn òní kó wá máa ṣe fídíò kó máa bu náà. Kò ṣoore fún ẹni fílẹ̀.
Ọlọ́run á ṣe fún ẹ lọ́nà míì. Ló fi delete fídíò the first one tó kọ́kọ́ ṣe ni mo bá kọ́kọ́ lọ delete fídíò yẹn. Ó wá ń bẹ onítọ̀hún, ìyẹn wá dẹ́ lóhùn, ó ń bẹ, kò dẹ́ lóhùn. Àwọn èèyàn bẹ́ẹ̀ dá sí i, ìyẹn ṣàpá ẹ̀ ti pé wo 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 irú èèyàn yìí fàlànà tún láì alálẹ́ka sí bíìn kí ìbínú Ọlọ́run máa bó kó máa bá òpùrọ̀. Nígbà tí mò ń bẹ Saheed Òṣùpá, Saheed Òṣùpá sọ pé irú ọmọ tó wúrú wà yìí, irú wà báyìí wà lọ́wọ́ ẹ̀. Ó ní àwọn irú èèyàn tó lè wúrú wà yìí, ah, ó dangerous pẹ̀lú èèyàn o, kò sí tí ó lè ṣe fún yàn o. Wà láìtàláì torí pé tọrọ kan lọ́mí mi wá fún ẹ ló wá bẹ́ bọ́ta ló wá ń sọ̀rọ̀ mi láì dá báyìí. Ah, irú ẹni bẹ́ẹ̀, àwọn ò fẹ́ irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn sàkání àwọn. Mo dẹ̀ bẹ̀ ọmọ náà, ẹ ṣàforíjì wọn làwọn ti gbọ́ pé but àwọn ò fẹ́ sàkání àwọn. Ṣebí kinní yẹn náà ló ṣẹlẹ̀ yìí, n tó ṣẹlẹ̀ yẹn rèé pé mi ò fẹ́ sàkání mi o, torí pé irú ìwà báyìí wà lọ́wọ́ ẹ̀, ìwà yẹn náà ló wù jáde. Nígbà tí kinní kọ́kọ́ jáde, Òṣùpá sọ pé Àfáà Saheed, ṣèbí tí mò ń sọ rèé pé ọmọkùnrin níwà báyìí lọ́wọ́, ìwà irú ìwà báyìí, ìwà tí mò ń sọ pé wà lọ́wọ́ ẹ̀yẹ gangan. Mo ní à ẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀ ń jọ yẹn o, ẹ sọ bẹ́ẹ̀ ń jọ yẹn o, pé elétekéte báyìí ni o, pé torí ẹ̀ lẹ́sẹ̀ pé mi ò fọmọ yín sàkálẹ̀ mi tó fi lè ṣe báyìí. Á irú èèyàn báyìí ló jẹ́ lórí kíni. Ó lè tọrọ nǹkan lọ́wọ́ èèyàn kó má fún ẹ náà, ó lè tọrọ nǹkan lọ́wọ́ èèyàn kó má fún ẹ. Tó bá tọrọ nǹkan lọ́wọ́ èèyàn tí ò bá fún ẹ, yẹn ò ní kó wá ba ìjọmọlúàbí ẹ̀ jẹ́. Ìyẹn ò ní kó wá gbogbo ọ̀rọ̀ tẹ́wájọ sọ wá ń gbé jáde. Ẹ ó ní Pasuma kò mọ ní kan tó ẹ kò mọ Pasuma mọ ní kan táwọn Òṣùpá ní Pasuma kò mọ ní kan tó mi. Ẹ torí ẹ ní Oríyọmí Hamzat ṣe ń lù ẹ, so what? Wàhálà tí ẹ̀yin bò wá gbogbo yín, wàhálà tí gbogbo yín nìyẹn. Ẹ bàbá Kollington kò mọ ní kan tó ẹ ta ló máa rí bàbá Kollington lẹ̀, àbí tó bá rí bàbá Barrister lẹ̀, tó bá ní Kollington ló ń fẹ́ máa gbọ́ ẹ, so what? Kí wàá lókà pẹ̀lú gbogbo yẹn? Èèyàn kan ṣàgbọ̀rọ̀ mọ orin kan jura wọn lọ rí. Ètò tọ́ ni nígbà tí ẹ pàwọn yìí máa ń gbọ́ orin, tó bá gbọ́ orin ńlẹ̀, èmi ò lè gbọ́ Kollington, Barrister lèmi máa ń gbọ́ tó pé mo ń rọ́pọlọ kọ́ ń bẹ̀. Wàhálà tí ẹni yẹn tó bá wọn ẹni kò gbọ́ nígbà yẹn ni o, nígbà yẹn ni o, torí pé orin bàbá Barrister wọnú ọpọlọ tiwa nígbà yẹn, nígbà yẹn táwa yìí ń ṣe òṣì tá à ń ṣe, tàjọ ń ṣòṣì tí gbogbo wọn ń ṣe yẹn. Nígbà táwa náà yìí ń bá wọn ṣòṣì, ṣé màá ní fẹ́ gbọ́ inú lè bí ẹ pé ó ṣe máa ní kíní kan. Wàhálà tí ẹnìyẹn kò kémi, èmi ń sọ tèmi tó tọ́ ìnà. Oníkàlùkù ló máa ní tó ń gbọ́ yé nínú nǹkan nígbà yẹn. O fẹ́ fìfẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ sí. O lè sọ pé o like Samsung, èmi lè sọ pé iPhone ni mo fẹ́. Èmi á kí ló fẹ́ ṣe fún mi? Sọ fẹ́ sọ pé n tó fẹ́ lèmi fẹ́ ni. Samsung ni ẹlòmí lè sọ pé HTC lòún fẹ́, ẹlòmí Tecno lòún fẹ́, èmi lè sọ pé iPhone lèmi fẹ́. But ẹ̀gbọ́n Nokia 3310 ní best phone lọ́dọ̀ tèmi. Kí ló kàn mí? So ohun tí mo ń tẹ́ láti sọ ni pé bọ́bọ́ àfáàsúnà yìí, bàbá bàbá wo bàbá èyí mi ò rírú yẹn. Mo tún wá pè é lánàá pé o ò nídìí gbogbo kínní, ha, òun fẹ́ lọ ṣàlàyé gbogbo ẹ̀ ń ta. Mo ní o ò nídìí gbogbo ohun tó fẹ́ sọ yìí, o ò nídìí ẹ̀. Ok, gba tó sọ gbogbo ẹjọ́ tó rò tó ń sìn, tó ń sunkún, tó gbé Kùránì sókè, tó ní onítọ̀hún wà nínú ìṣòro báyìí, ṣáwọn ṣọ́ọ̀ṣù ṣáàmì Ọlọ́run ló ti onítọ̀hún sínú ìṣòro ní proof ẹ̀ jáde náà. Ó dẹ̀ ń sunkún pé onítọ̀hún wà nínú ìṣòro, ṣáàmì Ọlọ́run ló fi sínú ìṣòro ní. Kí ni proof?
Gbogbo ẹ̀yin tẹ̀ ṣe pé tẹ̀ ṣe pé fún ẹ.
Kí ni?
Alukurani lélẹ̀.
Pé kí ni?
Èkúlá Alukurani kan jẹ́ tèmi àti ẹ̀rọ mi àti gbogbo ọmọ tí mo bí.
Kí ni ṣáàmì Ọlọ́run fonítọ̀hún sínú ìṣòro ní?
Tí mo sọ tó yẹ kó bá mo bá parọ́ mọ́ wọn. Bí ẹ mo bá parọ́ bá mi ọlọ́ àbí mo parọ́ mọ́ sùpà. Kí èkúlá Alukurani kan jẹ́ tèmi. Kí wọ́n kó ogun wa jáde. Ní tí àwọn èèyàn bá mọ̀ ká fi búra, bóyá ògùn náà ni, bóyá Alukurani náà ni, tí wọ́n bá nígbàgbọ́ nú ẹ̀ ká fi búra tí wọ́n bá parọ́ mọ́ wọn.
Ẹ wòrán.
Tó bá yẹ pé bá mo gbìyànjú láti bíríkì Òṣùpá dáa rí. Eégún Alukurani kò ṣe tèmi.
Ẹ wòrán, ẹ wà bò sí, ẹ wà bò sí.
Gbogbo ẹ̀ tẹ́sí pé ẹ̀rọ tí kò yín náà bímọ. Ẹ̀rọ tí kò yín náà bímọ tí wọ́n yẹ gbogbo tí mo sọ yẹn, irọ́ ni mo pa.
Ṣé dandan ni? Ní sùúrù, Ṣé dandan ni kí o súnmọ́ yàn kó nítorí ṣoore fún ẹni? Ẹ máa gbà wá lọ́wọ́ àwọn èèyàn yìí. Ẹlòmíì ò ní ìwà táwọn èèyàn yìí ń wù, ó máa jẹ́ káwọn ẹlòmíì máa gbà àwọn èèyàn súnmọ́, kò ní jẹ́ káwọn èèyàn súnmọ́ wọn mọ́. O súnmọ́ yàn sí, ṣé dandan ni kó ṣàánú ẹni? Dandan ni kẹ́ni tó bá súnmọ́ kó ṣàánú ẹ? Ṣé dandan ni? Ṣé dandan ni? Torí kò yé mi o. Ẹ torí pé o mọ̀ mí rí, ò ń bá mi ṣe ń sìn, ó ti wá di dandan kí n ṣàánú ẹ. Ṣé mi lọ lọ́hùn tí mo fẹ́ ṣàánú ẹ ni? Wàmọ́ nasiru ìlàmìnì ndí láì azizul hakim. Wáì tó retí orí ẹ lọ́dọ̀ Ọlọ́run? Wáì tó sunkún oore lọ́dọ̀ Ọlọ́run? Ọwọ́ èèyàn ni wọ́n ti ń sunkún oore. Wáì tó jẹ́ pé ọwọ́ èèyàn ni wọ́n ti ń bẹ̀ béèrè fóore? Ó bèèrè lọ́wọ́ Ọlọ́run, ó bèèrè lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ èèyàn ló ti ń sunkún fóore. Ó ń tọrọ pé kó ṣùpá ṣàánú ẹ, àmì Ọlọ́run, kámi Ọlọ́run ṣàánú ẹ. Ó wá sọ pé ok, ẹ gbọ́ bíbá, ẹ máa gbọ́ o.
Aláàánú mi yẹn ti wà nínú ìṣòro báyìí.
Ẹ wòran.
Gbogbo àwọn èèyàn mọ̀ sí.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ ti kọ́ iná bímọ tí Tí wọ́n yẹ gbogbo tí mo sọ yẹn, irọ́ ni mo pa.
Ẹ. Ẹ.
Aláàánú mi yẹn ti wà nínú ìṣòro báyìí.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn èèyàn mọ̀ sí lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn mọ̀ sí aláì. Ẹgbẹ́ irọ́ ni mo pa. Ọlọ́wọ́ mi.
Ní sùúrù, sẹ́mi Ọlọ́run ló wá fi sínú ìṣòro ni? Sẹ́mi Ọlọ́run ló wá forítọ̀ sínú ìṣòro ni? Ẹ máa gbà wá lọ́wọ́ àwọn èèyàn yìí. Kí ni proof? Àwọn olórí burúkú èèyàn míì lè ṣe pé, ah, àwọn àfáà yẹn burú, àwọn àfáà yẹn ní kíní kan lọ́wọ́, àwọn àfáà yẹn lè ṣàbúrú fún un. Kí ni proof? Kí ni proof? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní àlẹ́ àìnù akù tòótọ́ làwọn olójú burúkú ń bẹ tòótọ́. Wàláwù kánà ṣé ń sábà kọlì kọ́dà rọ̀. Ó ní tó bá jẹ́ pé nǹkan kan lè gbáwájú mọ́ kádàrá Ọlọ́run lọ́wọ́, làsábà kọtulẹ̀ àìn. Ó ní àwọn olójú búì làbá ṣe pé wọ́n ní agbára tí wọ́n lè fi ṣàbùrú fún yàn, pé tó bá pẹ́ kọ́kọ́ Ọlọ́run bá kádàrá pé Saheed Shittu máa di billionaire, tó bá pé àwọn kan ní agbára láti ṣe pé Saheed Shittu olóòrùn ní di billionaire, thousand ní àlọ́ máa jẹ́ o. Àwọn aláburú ìlà àbáṣepọ̀ nírú agbára bẹ́ẹ̀, àwọn olójú bú, àwọn àfa alásàsì, àwọn olójú, àwọn àjẹ́, àwọn làbáṣepọ̀ nírú agbára bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé kọ̀ọ̀kan lè gbà ká, ó lè twist kádàrá Ọlọ́run, ó lè yí kádàrá Ọlọ́run padà. Tó bá jẹ́ pé ànábì sọ pé wàláwù kánà ṣé o sábà kọlì kọ́dàrọ̀, tó bá jẹ́ pé kọ̀ọ̀kan lè yí kádàrá Ọlọ́run padà fún tọ́lọ́run bá fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, làsábà kọtulẹ̀ àìn, àwọn olójú bú ìlà àbáṣepọ̀ wọn nírú páwà bẹ́ẹ̀. Ànábì clear now. Àwọn èèyàn lọ bèèrè lọ́wọ́ ànábì Muhammad pé ìwọ ànábì, sáwọn èèyàn lè bá tiwa jẹ́? Sọ́n lè gbégi dínà wa? Gbogbo nta bá jẹ́, sọ́n lè sọ wá dẹni ẹdun arinlẹ̀? Ànábì sọ pé òun mọ̀. Ọlọ́run wa sọ fún ànábì pé sọ fún wọn, kúl láyù sí bàná, sọ fún wọn pé burúkọ kan ò ní bá wọn ìlàmọ́ kàtàbà láwùlànà, sọ fún wọn pé àfi tí òun lóun bá kọ́lé wọn lórí wà mọ̀ọ́lánà wàhálà láì falíyàtà wà kálí lil mùmíní. Ọlọ́run sọ fún ànábì pé kó sọ bẹ́ẹ̀ fún wa. Wọ́n wá gbàgbọ́ wa jẹ́ pé àmì Ọlọ́run onítọ̀hún yẹn yìí wà lóṣòro, Saheed Òṣùpá, Òṣùpá òsì bẹ̀rù Ọlọ́run. Kí ló ṣe ẹ́? Ṣé àmì Ọlọ́run ló bá sọ onítọ̀hún jẹ́? Sọ lágbára ẹ̀, ó lágbára láti bá sọ onítọ̀hún jẹ́. Fíìmù ti wọnú agbárí ẹ, àfàsúnà, fíìmù ń ṣe ẹ́. Àfàsúnà, fíìmù ń ṣe ẹ́, fíìmù ló ń dà ẹ́ láàmú. Fíìmù tí ó ti wo fíìmù, ó ti dà á láàmú, ó wá fi fíìmù operate. Ó lóun lálàá nínú àwọn fídíò tó ṣe ní òye tó tí mo kọ́kọ́ rí, tí mo rí ẹlẹ́kẹ̀ẹ́, tí mo rí lórí YouTube. Ó lóun lálàá. Nígbà tí mo wá lálàá báyìí, ah, mo ní pé àmì Ọlọ́run ṣe kíní kan fún mi. Ah, mo wá gbogbo àwọn yẹn pé, ah, kíní kan. Bàbá yẹn wá sọ pé ń tó ẹni aláàánú ẹ̀ wá sọ pé àlá tó àlá ohun tó gbéṣẹ́ mi sùn ni. Ó ní, ah, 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 mo kí ló ṣe ẹ́? Káyì káyì, kí ló ṣe ẹ́? Fíìmù ló ń dẹ̀ láàmú. Tí a bá ti tó bá ti ronú òkú, òkú pé òkú rè o, òkú rè o, tó bá ronú ẹ̀ tó ó lè lọ sùn kó lọ rókù lójú oorun. Ìwọ nìyẹn. Mo ṣe wáyé kí n bú àjẹ́ látàrọ títí dalẹ́ tí dòru. Mo máa ń gbà máa bú, máa sọ̀rọ̀ àwọn àjẹ́, máa bú wọn, bú wọn, bú wọn, bú wọn, bú wọn. Èmi nìkan ni máa dá sun ní odidi ilé. Ọ̀fọ́n kankan ní fìrònú gbà, máa sunrun mi clean, kankan ní ṣẹlẹ̀. Ilẹ̀ tuntun ṣúbẹ̀ àgbẹ̀ lólu after 10 o'clock, after 10 Bí i 2 minutes after 10. Kò ní da fájẹ́, kò ní da fóṣó, kò ní da fẹ́mẹ̀rẹ̀. Kílẹ̀ tó mọ́kọ́ pa mí, kò ní da fún ọ. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Irọ́ ni. Kò ní da fájẹ́, kò ní da fóṣó, kò ní da fẹ́mẹ̀rẹ̀. Àti gbogbo ògùn tẹ́ ń sà, kò ní da fún gbogbo yìí. Ẹ sà sí mi, Saheed Shittu mò ń jẹ, Síkírà ni mọ́mì mi ń jẹ, kílẹ̀ tó mọ́ kí n kú. Irọ́ lẹ̀ ń pa, fíìmù ni. Àfi tí ànábì àbí àyà Kùránì ìsájà àjálù ẹ̀ láyé stáàkìrúnà sátán wàlá yẹstẹ̀dìmún. Tásìkò kú ẹ̀ bá tó, tásìkò àti lówó ẹ̀ bá tó, tásìkò àti lọ́lá ẹ̀ bá tó, tásìkò àti jẹ̀yà ẹ̀ bá tó, láyé stáàkìrúnà sátán wàlá yẹstẹ̀dìmún. Kò ní díṣẹ́jú kan, kò ní léṣẹ́jú kan, kò ní lé, kò ní dí. Kọ̀nfàmù ni, kò rújú. Nàṣàgbà àmì ọlọ́wọ́ orílẹ̀ yìí wà lóṣòro báyìí, orílẹ̀ wà lọ aláàánú mi wà lóṣòro. Aláàánú ẹ̀wò ló wà lóṣòro tó ń dẹ̀ láàmú ẹgbọ́n.
Pé gbogbo tí mo sọ yẹn, irọ́ ni mo pa.
Irọ́ ni mo pa. Irọ́ ni mo Ó wà lóṣòro.
Aláàánú mi yẹn ti wà nínú ìṣòro báyìí. Àwọn èèyàn mọ̀ sí lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn mọ̀ sí.
Àní bẹ́ẹ̀ni o.
Aláì.
Bẹ́ẹ̀ni.
Irọ́ ni mo pa.
Onítọ̀ wà lóṣòro.
Ọlọ́run ọmọ nínú ìwà rẹ o.
Ó wà lóṣòro. Òṣùpá.
Àmì Ọlọ́run.
Àmì Ọlọ́run inú Ọlọ́run.
Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mejì ju Ọlọ́run ọba lọ.
Ẹ̀yin Ọlọ́run.
Lẹ́yìn kẹsàn-án.
Ah, láìláìlàlà, láìláìlàlà. Ó wá ń sun ẹkún. Ó wá ó mọ̀ pé gbogbo eléyìí tó ń ṣe yìí, táwọn pípù yìí bá tọ̀nù ojú sí ẹ, tọ́ bá tọ̀nù ojú sí ẹ, bàbá ìgbẹ́jọ́ náà ń rẹ̀ bọ́ aláàánú ẹ tó wà ní ìṣòro yẹ, tó wá ń sọ wípé àmì Ọlọ́run, tó ń sọ ni pé àmì Ọlọ́run ló ṣe é. Tó bá gbé ẹ lọ sí court of law, wà láìta láì wàá ṣe ẹ̀wọ̀n tó ní bọ́m̀bẹ̀. Ẹ pẹ̀lú ẹ̀rí lọ́wọ́, wàá kó ẹ̀rí ẹ lọ síwájú adájọ́ pé ẹ̀rí rè. Gbàgbé wọn pé èmi ò lè support àmì Ọlọ́run, èmi ò sínú, èmi ò ṣe onísúfí, èmi ò ṣe àfọ oníjàlábì, mi ò ṣe oníjàlábì, mi ò dẹ̀ ṣe onísúfí, mi ò dẹ̀ ṣe ara àwọn àmì Ọlọ́run, kò sọ́kọ̀ mi pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n yàmàyàmà ni gbogbo tó ń ṣe yìí, yàmàyàmà ni gbogbo eléyìí tó ń ṣe yìí, tó ń sunkún ọlẹ́yìn lọ́wọ́ ikọ̀ á bàjẹ́ ikọ̀ ṣé kí wàá ló bàjẹ́ pẹ̀lú gbogbo tó ń ṣe yìí. Èmi gan wá ń wò pé ẹ jẹ́ kó tiẹ̀ da tọwọ́ ẹlẹ́kàrí, wọ́n dín in lọ́wọ́, yá máa jẹ búrẹ́dì ẹ lọ, àmọ́ tó fẹ́ jẹ ṣu àtẹ̀yìn kan ní ìyá máa rí tà fún ẹ, tí ìyá máa rí tà bá délẹ̀ ò sì máa jẹ ìyá ẹ. Mi ò sọ pé àwọn àáfàá yìí ò ní aburú tó máa ń ṣe lọ́wọ́. Kí ni proof pé òun ló ṣe? Fún mi few minutes, mo wà lórí program, mo wà lórí program, fún mi few minutes. Ah, ah. Kí ni proof? Kí ni proof pé òun ló ṣe? O ò ní proof lọ́wọ́, o kàn ń sọ ọ̀rọ̀. Ah, ẹ̀yin bùyẹ ẹ̀bẹ̀rù Ọlọ́run o. Tí wọ́n bá lọ ẹmú, táwọn ọlọ́pàá bá lọ ẹmú, bọ̀bọ̀ àfàsúnà tí wọ́n bá lọ ẹmú, wà láìtàláì ò lè ò ní bọ́m̀bẹ̀. Tí ọlọ́pàá bá lọ ẹmú, kò sí ẹ tó lè gbà ẹ́ lẹ̀. Wàláì, tí wọ́n bá lọ ẹmú fún un tó sọ, wàá padà wá bọ́ta wá ní apology. Ah, apology, ẹ má bínú, kíní kan ṣé tó máa ṣe nìyẹn. Nígbà tá tí gbogbo àwọn èèyàn oríṣiríṣi pè ẹ́ pé ó nídìí gbogbo tó ṣe, ó sọ fún mi, ó náà àwọn èèyàn pé òun pé kóun calm, kóun má ṣe fídíò mọ́, kóun má ṣe kíní kan mọ́, but ah, òun fẹ́ daṣọ owó òun lẹ̀, òun fẹ́ sọ tẹnu ẹ̀. Nísìnyí báyìí, mi kò ní confidence láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ó lè pè mí kí n gbé fóònù ẹ mọ́, torí mo pé bàbá snisha ni ẹ bó ṣe wà ẹ. Ó dẹ̀ lè ríyàn gidi kan. Mo tún já ẹ tán, mo ní wá gbogbo eléyìí tó ń ṣe, èèyàn gidi máa sá fún ẹnu náà. Ṣé màá rí ẹsẹ̀ àbọ̀bọ̀ ẹ̀ ọ̀bọ̀ ẹ̀ máa kó sún sọ̀hún jọ. Wàláì, tí bá rí ẹ bó ṣe wà ẹ, tó bá kí mi, imú ni màá fi dé lóògbé, máa já yí ẹ lọ. Mi ì lè jẹ́ kó súnmọ́ sàkání mi mọ́. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sìn láwà, torí pé gbogbo tó ń sọ ò lẹ́rìí lọ́wọ́. Wá wá ń play àwọn fọ́ìsì tó jẹ́ pé fọ́ìsì tó ti pẹ́, ò ń play ọ̀rọ̀ kọ́kọ́rọ́ alátẹ Ẹ̀rẹ́ Pasuma, ọ̀rọ̀ kiri kan ìgbà tó ń jà lọ́wọ́, voice ìgbà tó ń jà lọ́wọ́, òun play ẹ̀. Nígbà tó ń jà, òun play voice ìgbà tó ń jà tó agree, ó wá play ẹ̀, ó wá ń wọ́ gbogbo èèyàn mọ́ra wọn kó ó ńlá. Ah, irú èèyàn báyìí dangerous. Àwọn èèyàn, irú àwọn èèyàn wo làwọn eléyìí ná? Ohun tó wá ń dùn mí jù ni pé wọ́n tún wá ń pè é ní àáfàá súnà. Wọ́n ń pè é ní àáfàá súnà, ó dẹ̀ ń ṣàáfàá. Àáfàá súnà tó ń pè é gọ́gọ́ ló jẹ́ kó tún wá dùn mí jù pé àáfàá súnà báwo? Kò kí ń ṣàáfàá, kò kí ń ṣàáfàá. Mi ò pé lọ́lọ́tí o, ṣùgbọ́n ò nídìí gbogbo yánmáyánmá tó ṣe yìí. Wà láìtàlá ò nídìí ẹ̀. Èèyàn kò ní ṣerú ẹ̀ kí kò rí ògidì ní sàkání ẹ̀ mọ̀ láíláí. Ṣé o mi ò lè rí ẹ lójú títì bó ṣe wà kó kí mi kí mi màá kọ́ drive ẹgbẹ́ kọjá lọ ni. Wàláì tí bá rí ẹ bó ṣe wà ẹ́, mi ò ní ta sí ẹ, màá máa wù ẹ́ lọ́kàn báyẹn, màá kọ́ ní màá tún máa bọ̀ bọ́ yìí. Kò ṣe tó gbọ́dọ̀ súnmọ́ yàn torí bó ṣe wà ẹ́, ó dangerous. Ó wá ń sun ẹkún. Irú ẹkún yìí náà ni Yáyá Gàmbàrí sun lọ́jọ́ kìíní àná tí gbogbo àwọn èèyàn sì pé ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run. Irú ẹ̀ náà ni ó tún wá ń sun lé àmì Ọlọ́run lórí. Ó ń sun lé àmì Ọlọ́run lórí. Mi ò lè torí pé àmì Ọlọ́run ò kì í ṣe onísúnú ẹgbẹ́ mi kí n rábòsí tí wọ́n fẹ́ ṣe fún, kí n má wàá sọ èyí tó jòdòdó ń bẹ̀. Ẹni tí òun sọ pé aláàánú ẹ yẹn, báwo ni wo ò ṣe mọ̀ bóyá ó yáwó ni ní báǹkì? Báǹkì wa ń pull ẹ̀ kó sanwó. Tí báǹkì bá ń pull ẹ̀, ó máa dàbẹ̀ páyé ń ṣí ẹ ni. Tó bá yáwó ń báǹkì, tí business ẹ ò bá lọ bó ṣe yẹ kó lọ, táwọn báǹkì bá ń fà ẹ́ láṣọ, tó ń fà ẹ́ lọ́tún, fà ẹ́ lọ́sì, á dàbẹ̀ páyé ń ṣí ẹ ni. Confirm, mo sọ fún ẹ yìí. Mo ti sọ story mi kan rí, ohun tó fà á tí mi ò fi yá kọ́bọ̀ ń báǹkì mọ́dé ní nígbà tí mo wà nílùú òyìnbó. Mi ò dẹ̀ yá owó. Tó bá open account nílùú òyìnbó, wọ́n máa fún ẹ ní overdraft, wọ́n máa fi sínú. Mo ń ṣe program lọ́wọ́ sọ di kí o pé mo cut phone ẹ̀ tuntun mi pé kí ló ń ṣe é náà. Ok, wọ́n máa fi overdraft sínú account yẹn. Overdraft wọ́n máa fi sínú account mi yẹn, £100 ló wà ń bẹ̀. Kò dẹ̀ sówó lọ́wọ́ mi ń gbà yẹn. Mò ń ṣiṣẹ́ time gbà yẹn, màá lọ bí iṣẹ́, màá gbogbo iṣẹ́ àárín bákan bákan. Ó dẹ̀ pé bọ́ sáà gbà yẹn, mo ẹ̀ṣẹ̀ pass lorry test mi, mo ẹ̀ṣẹ̀ pass driving. Mi ò ráyè lọ bí iṣẹ́ tó pé mo ń ṣe kíní course lọ́ọ̀rì mi lọ́wọ́ láti lè pass lorry test fún driving. Mo pa gbogbo iṣẹ́ tí mo ń ṣe ti sọ pé mo fẹ́ gba driving license lọ́ọ̀rì gbà yẹn. Ok, owó yẹn ni mo máa ń máa £100 yẹn, máa lò, máa dá padà, máa lò, máa dá padà. Mo ṣáà má lè jara mi. Owó yẹn mo ti wá ná owó yẹn. Owó tó wá wà ń bẹ̀ tó jẹ́ owó bíi tèmi nínú account kò ju bẹ́ẹ̀ bí £10 lọ ṣá nínú account. £10 yẹn ni mo wá ti gbọ́kànlé £10 yẹn pé ah, mo ti gbàgbé owó kan sí ibẹ̀ yẹn. Mo rántí pé ọ̀kan fún mi $50 ní àná. Mo dẹ̀ tún sínú mọ́tò, mo ti gbàgbé. Ọlọ́mọ yẹn kó lọ sọnù ẹ fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Mo yẹ sọ £10 yẹn, mo rántí ibi tí £10 yẹn ni mo wá rántí pé ah, jẹ́ lọ fi £10 yẹn ra oúnjẹ fún ọmọ mi Ádámọ̀. Mo lọ gbé Ádámọ̀ ní school. Bí mo ṣe gbé Ádámọ̀ ní school báyìí, mo gbé Ádámọ̀ sínú mọ́tò. Ádámọ̀ wá sọ fún mi pé òun fẹ́ jẹ chicken and chips. Mo wá ní jẹ́ ká lọ sí KFC, ká lọ ra chicken and chips. Mo gbé Ádámọ̀ sínú mọ́tò báyìí, a bá dé ibi oní chicken and chips. Mo ṣáà béèrè pé kó fún mi ní elé, kó fún mi lélẹ̀. Mo wá wò pé ah, £10 yìí tí bá ra nǹkan tí fẹ́ rà kò ju bí i £4 lọ, ẹ bí i £5 to £6 lọ nǹkan tí fẹ́ rà, á kù £4. £4 coins yẹn, kémi náà kó yẹn sápò. Mo wá sọ fáwọn yẹn pé kó hold on, kó jẹ́ kí n lọ sí ẹnu machine kí n gba £10 jáde lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ọ̀dọ̀ wọn náà ni.
Kí n gba £10 cash jáde, kí n mú lé wọn lọ́wọ́, kán bá lè kí n bá lè gba change £4. Mo wá mú Ádámọ̀ pa Ádámọ̀ já lọ, àbálọ sẹ́nu machine, bá ti ké bọ́ machine. Àwọn tí mo jẹ́ ń gbèsè báńkì, wọ́n ti yọ £10 yẹn. Mo wá wò pé ha, wọ́n ti yọ owó yìí. Mo wọ̀ tún, mo wò sí, mo ṣe wojú Ádámọ̀ ni pé, "Ádámọ̀, I don't have money in my account." Ádámọ̀ ní, "No, no, daddy, I want KFC." Bó ṣe sunkún nìyẹn. Mo ní, "I don't have money." Ó ń wojú mi, ó ń ké, èmi náà ń wojú ẹ̀ báyìí. Wàláhì, mo dẹ̀ bú sẹ́kún. £10 yẹn ni mo gbára lé. Báǹkì dẹ̀ yọ £10 yẹn. Ah, KFC. Ọmọ yẹn wá ń sọ pé, "Mommy has money." Kí n pe mommy, kí n pe mommy. Òkò ju bí ọmọ ọdún 3 ló ń gbà yẹn, ó yìí kéré. Ó ní, "Call daddy, call mommy, call mommy." Mo ní, "Ah, mommy, she's at work, I can't call her." Ọmọ bá bú sẹ́kún gidi kó bá ń ké sí mi lọ́rùn. Èmi kan bá bó ṣe ń ké wà láì mọ̀ ń ké. Ha, èmi £10. Ah, kí ló sún mi sówó èlé owó báǹkì yìí o? Mo bá ń sun ẹkún ibi tí mo ti ń ké. Mo wá pè Ádámọ̀, mo pè Ádámọ̀ títí títí títí, ìyẹn ò gbé fóònù torí wà mí iṣẹ́. Mo wá padà wá send message, mo send voice message sí pé kó jọ kó bá mi send owó báyìí. Ìyẹn kó tó rí, ó ti close. Kó tó wo message mi, ó ti close. Gbà tó close, bá kọ̀ pé mi pé gbogbo wa, mo ní àwọn àbíta ti fẹ́ ra KFC, pé kíní kan, pé Ádámọ̀ sunkún sí mi lọ́rùn ní wá ní à mi ìbá ti drive wá síbi iṣẹ́ òun kí wá gba cash. Mo ẹ̀ṣẹ̀ wá drive lọ bẹ̀, mo lọ gba cash, àwa fi lọ ra oúnjẹ yẹn. Inú ọmọ yẹn bàjẹ́, inú mi bàjẹ́. Ó wà ó pé ìyàwó mi wọ́n bè lọ pé kí ló ṣe mí tèmi náà sunkún. Mo ní bọ́mọ yẹn ṣe ń sunkún, kó bà mí nínú jẹ́ ni. Mo wá pinnu pé látijọ́ yẹn o, mo wá wá bí mo yẹ lọ san £100 yẹn. Mo wá ní pé kán yọ overdraft kó nú àkáǹtì mi. Mi ò fẹ́ kán yá mi kọ́bọ̀. Bilaili ezim, mi ò ní credit card nílùú òyìnbó. Credit card tó ń ní kò ní da fúnirọ́. Mi ò ní credit card, mi ò lọ́verdraft. Ohun tí bá ní nìkan ni mo fẹ́. Ohun tí mo ní yẹn tó dẹ̀ ó dẹ̀ tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Alikọ̀nù àtù mọ́lún làyànfàdù wàkánsù làyàfùnà ìyáyọ kan ọlákan ni tí ò ní tán, owó kan ni tí ò ní tán. Ó pè mí bẹ́ẹ̀ pé mi ò yá kọ́bọ̀ báǹkì tó fà á tí mo fi ní kọ́. Mi ò yá kọ́bọ̀ báǹkì. Jọ́ tí bá rí jẹ, mo rí jẹ. Jọ́ tí bá ń pa mí, máa pa àwọn dókítà àlùfáà pé, "Dókítà, ẹ wá kò sọ lọ́mi, ẹ bá mi wówó." Máa pe àwọn tèmi, máa pàdé jídò sùnmù oṣùbù rẹ mọ̀ kò kéwú kò béèrè. Máa pò gbà, ẹ fún mi lówó, ẹjọ́ mi pa mí o, ẹ má jẹ́ kí ajẹ́ mi pa sí Nàìjíríà o, ẹ ṣàánú mi o. Alájìdò sùnmù, ẹjọ́ o, àfàbùrẹ́ mọ̀, ẹjọ́ o. Èèyàn lọ yá owó èlé, according to what I heard, pé owó èlé tó ní tọ̀hún yá, òun ló affect ẹ̀. Àwọn báǹkì wa ń pull ẹ̀, báǹkì á dẹ̀ máa fà ẹ́ fà pé gbogbo tó bá ní kó wá kó wá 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 sẹ́yà nígbà ó lè jọ bóyá ẹ̀dẹ̀ lẹ́ni ṣe business ẹ̀, ó kó sọ́wọ́ ní jìbìtì, kò kọ́ báǹkì. Báǹkì ò kí ẹ̀ pé wọ́n lù ẹ́ ní jìbìtì. Báǹkì ò kí ẹ̀ pé wọ́n àwọn ọmọọṣẹ́ ẹ̀ jí owó ẹ̀. Báǹkì ò kí ẹ̀ pé kíní kan fún wa lówó wa o. Wọn wá ní dàgbò owó wọn tún fẹ́ gba interest, kò sí tó pọ̀ wọ́n. Ohun tí báǹkì fi operate nìyẹn, ohun tí báǹkì fi ń jẹ́ báǹkì nìyẹn. Ìwọ wá ń sunkún pé onítọ̀hún ìwà ló sọ̀rọ̀ báyìí, kí lórúkọ ẹ̀, ó sì bẹ̀rù Ọlọ́run. Ẹ wò lọ, ẹ wò lọ, ẹ kú, ẹ kú.
Aláàánú mi yẹn ti wà nínú ìṣòro báyìí.
Àwọn àlùsọ̀rọ̀.
Àwọn èèyàn mọ̀ sí lábẹ́lẹ̀. Àwọn èèyàn mọ̀ sí.
Sami Ọlọ́run Sami Ọlọ́run ló wá fi síbẹ̀.
Aláì.
Ní sùúrù.
Ọ̀nù ẹ̀.
Sami Ọlọ́run ló wá fi sínú ìṣòro. Sami Ọlọ́run ni, Sami Ọlọ́run ni, torí pé o tọrọ oore lọ́wọ́ àwọn èèyàn, ṣoore fún ẹ, ò ní díẹ̀ àfàsùn náà, ò ní díẹ̀, torí pé o tọrọ oore lọ́wọ́ èèyàn, wọn ṣe fún ẹ, ló wá dirú nǹkan báyìí sórí, ló wá di pé ah ah, ó máa bọ́ síta, nǹkan á bàjẹ́. Ah, ó wá ó ń sọ. Mo bèèrè lọ́wọ́ ẹ̀ lánàá ìgbà tí mo ń bá sọ̀rọ̀, mo ní, àfàsùn náà, ọdún mélòó ló fi mọ́ ló fi wà pẹ̀lú Saheed Òṣùpá? Ah, mo nífẹ̀ẹ́ wọn gan, onífẹ̀ẹ́ èèyàn, ó dẹ̀ wúrú wà báyìí pẹ̀lú ẹ̀.
Ọdún mélòó lẹ fi jọ wà papọ̀? Ọdún mélòó lẹ fi jọ wà papọ̀ tó fi ń ṣàbòsí báyìí pẹ̀lú ẹ̀? Ó mọ̀ ọ́ gan. Ọdún mélòó lẹ fi jọ wà papọ̀? Ọdún mélòó? Kò fẹ́ sọ. Ọdún mélòó ló ti mọ Saheed Òṣùpá rí? Tẹ́tíjọ́ mọ́ra báyìí face to face, tẹ́tí mọ́ra tó ti rí rí. Sọ jáde, wàláì kò rí sọ. Tó mọ̀ pé ọdún yẹn kéré, wàláì wọ́n ti jọ wà papọ̀ sí, kò tí tọdún 5. Ó lè sọ pé ó ti tọdún 4 o, kò tí tọdún 4. Ọdún 4 tọ́jọ́ wà papọ̀ tí pọ̀dún 4 pé pérépéré báyìí. Pọ̀dún 4 wàláì kò tí pé. Tó bá lọ ti pọ́dún 4, ọdún 5, ìka 5 yóò ti pè lára àwọn méjèèjì. Ìka 5 yìí kò tí pé, ìka 4, ìkan ti dín, ìkan dín. Àkàṣe pọ́dún 4 lọ́ fi jọ wà. Òun ò wá lè sọ fún mi tó ní mò ń bí pé ó ti tó gbà ọ̀tẹ́ ti jọ wà, tó wá ní síkírìtì ẹ̀ lọ́wọ́ tó tó báyìí, tó fi ṣe pé nǹkan á bàjẹ́, nǹkan á bàjẹ́. Kí ló fẹ́ bàjẹ́? Ṣé kò ti da fóṣùpá kó tó mọ̀ rí ni? Èmi náà proof ẹ̀ fún pé látàyè ìta da ìta ọ̀dà up road super làwa ti jọ wà. Láyé àwọn pálábọ̀ ọ̀kọ̀tọ̀ ojú ẹlẹ́gbà gbàìmọ́sà ojú under bridge ojú ẹlẹ́gbà. Gbà tí mo sọ bọ̀tà, tá a bá lọ sí agbo Africana, ká lọ sí Kẹnẹrí. Lára tá a lọ ṣe fàájì, èmi sì mo ṣùpá. Ok, ó wá nù mọ́ rí, ẹjọ́ wà, ẹjọ́ ń dáìn, ẹjọ́ ń jẹun. Ọdún mélòó? Ọdún kò tí pọ̀ ọdún 4 tẹ̀síjọ́ mọ́ra báyìí fast and fast, face to face, tẹjọ́ ń jókòó, tẹjọ́ ń, kò tí pọ̀ ọdún 4. Ó wá ń bárú àwọn èèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run wá fún ẹ l'opportunity, ó wá lè maintain relationship yẹn, àfi àbòsí ló fi túká. Báwo ló ṣe expect irú èèyàn gidi kankan tó wà nílé ayé kó súnmọ́ ẹ? Ṣé mi ni wàá wá pẹ fóònù mi sì máa gbé? Wàhálà tí bá gbé kí n má jèrè. Èmi mi ì lè pẹ́ fóònù ẹ mọ́, ó bá pẹ̀ gbà block ẹ ni, torí mi ò trust ẹ mọ́, mi ò ní confidence nínú ẹ mọ́ rárá. Wá bọ́ta wá ń rojọ́ pé ah, nǹkan bàjẹ́. Mo rò pé bí ó fẹ́ gbébi tí ẹ pé ńgbà tó wájọ wà wápọ̀ àtẹ̀yìn òṣùpá àtàmì ọlọ́wọ́ gbé mi lọ. Ọwọ́ ní kí n lọ mú orí ọmọ yẹn, mo wá bá wọn gún, mo wá bá wọn gún orí ọmọ àkókò. N ta fẹ́ gbọ́ lẹ́nu ẹ nìyẹn. Ó wá rí yẹn sọ, ó rí gbogbo yẹn sọ. Ah, fídíò ẹ wà ńlẹ̀ o, gbogbo bí mo ṣe bá wọn gún orí ọ̀pọ̀lọ́ àtòrí ọ̀bọ papọ̀ pẹ̀lú ọṣẹ dúdú, ó rí yẹn gbé jáde. Wọn ṣoore fún ẹ, ẹ aláàánú ẹ, gbàdúrà ní aláàánú ẹ. Mú wọn bá pé kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Ah, kí ló dé? Irú tí Yahya Gàmbàrí ṣe fẹ́mi náà nìyẹn. Mi ò sọ pé mi Ọlọ́run o, mi ò sọ pé àfàsùn náà ni, mi ò dẹ̀ ní confidence inú àmì Ọlọ́run. Ṣùgbọ́n tí bọ̀bọ̀ yìí ń sọ nípa ẹni tí ó ń sọ yẹn, mo lọ bẹ̀, ó lọ, wọ́n wá pè mí kí n wá ra ilé yẹn àbí kí n bá wọn tà. Mo dẹ̀ débẹ̀, mo bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló ṣẹlẹ̀ tó ń tọ̀ fi ń ta nǹkan ẹ̀ báyìí. Mo rí àwọn tèmi, mo ṣe investigation mi lórí onítọ̀hún. Wọ́n lè já mi pé ó yáwó báǹkì ni, ó yáwó báǹkì, pé bóyá lára àwọn ọmọọṣẹ́ náà gbé owó ẹ̀ sá lọ, ó dẹ̀ tún yáwó báǹkì, pé n tó ṣẹlẹ̀ nìyẹn. Mo ní, à, ènìyàn yáwó báǹkì kó gbádùn, ìwọ wá ń yí lé, ó wá ń yí lámì Ọlọ́run lórí. Kàgbà pàmì Ọlọ́run àwọn àfa òní téèyàn tó máa ń ṣe àfa òní súnfì wọn ni o, kò kémi pẹ̀lú wọn. Ẹni kò sáfà òní súnfì tí ò kì í ṣe jálábì. Almost 80% wọn ló ń ṣe jálábì. Ṣe pé ẹni bá lè ṣe jálábì, èmi ò ń gbàgbọ́. Ṣùgbọ́n èyí tí wọ́n wá ń sọ ìpò òun ló wá, ṣóun ló wá bàtà onítọ̀hún jẹ́? Kí ni proof? Ìyẹn lèmi ń béèrè. Proof ẹ̀ jáde pé yes, confirm lélẹ́yìí, òun ló sà sí. O gbọ́dọ̀ ṣe pé torí pé wọ́n ṣe pé òun ló ba tèèyàn kan jẹ́, Gbà tó bá tonítọ̀ òun jẹ́ táyé tonítọ̀ òun náà bàjẹ́. Dájúdájú òun náà ni ohun kan tí mo wá rò papọ̀ nìyẹn. Òun ló bá òun ló kó bọ́ ga ẹ̀ o, ló kó bọ́ láàánú ẹ̀ o. Yéé. Fíìmù Ògògó ọmọ kúlódò ló ń ṣe àbáṣú náà.
Tí wọ́n yẹ gbogbo ọ̀rọ̀ tí mo sọ, tó yẹ kó bá mo bá parọ́ mọ́ wọn.
Ó parọ́.
Bí mo bá parọ́ mọ́ mi ọlọ́run, bí mo parọ́ mọ́ Òṣùpá.
Mọ̀ sọ. Mọ̀ sọ lọ.
Kí ègún lọ́lùkọ́ àríkọ́ jẹ́ tèmi. Kí wọ́n kó ogun wa jáde. Tí àwọn èèyàn bá mọ̀ ká fi búra, bóyá ògùn náà ni, bóyá Al-Kùránì náà ni, tí wọ́n bá nígbàgbọ́ nú ẹ̀, ká fi búra tí wọ́n bá parọ́ mọ́ wọn.
Ṣẹ́ni.
Tó bá yẹ pé bá mo gbìyànjú láti bíríkì Òṣùpá dáhùn ní. Ègún lálùkọ́ àríkọ́ jẹ́ tèmi. Gbogbo ẹ̀ tẹ́sí pé ẹ̀rọ tí kò yín náà bímọ.
Ọ bímọ o.
Ẹ̀rọ tí kò yín náà bímọ tí.
Ọ bímọ bímọ.
Tí wọ́n gbogbo tí mo sọ yẹn, irọ́ ni mo pa.
Irọ́ ni mo pa.
Aláàánú mi yẹn ti wà nínú ìṣòro báyìí.
Ó wà nínú ìṣòro.
Àwọn èèyàn mọ̀ sí lábẹ́lẹ̀.
Ṣé ní sùúrù, ní sùúrù, ṣé àmì Ọlọ́run ló wá fi aláàánú ẹ̀ sínú ìṣòro? Ohun tó ń yè mí lẹ́nu nìyẹn pé ah, ṣé àmì Ọlọ́run ló wá fi aláàánú ẹ̀ sínú ìṣòro ni? Àmì Ọlọ́run ló bàtà aláàánú ẹ̀ jẹ́? Ṣé àmì Ọlọ́run ló bàtà aláàánú ẹ̀ jẹ́? Òun ló sọ aláàánú ẹ̀ dẹ́dun arinlẹ̀. Òun ló sàsí. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run. Tó bá fẹ́ proof ẹ̀ pé àmì Ọlọ́run ló bá tonítọ̀hún jẹ́, wàá mú proof wá. Ó lè sọ, ó lè máa sọ pé ó rò ó fáwa o, ó lè sọ pé ó lálàá o, a ní gbà wọlé o, mú proof jáde. O gbọ́dọ̀ mú proof jáde. Ẹ má máa ṣàbòsí fáwọn èèyàn mọ́. Ẹ ṣáà gbogbo ọdún nǹkan báyìí. Wàláì tẹ́lẹ̀ mi bá pe fóònù mi pé Àfáà Saheed, ha, kí n jọ nítorí Ọlọ́run, ẹ òun kíní kan máa wò bá pé kí ló ṣe léyìí? Kó súnmọ́ mi kó bá tèmi jẹ́. Kó sì lọ bá pe fóònù mi jàre. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ̀sí láwà. Irú wà tí wọ Saheed, Saheed lòun náà jẹ́ o, Àfáà Súnà Saheed ló ń jẹ́ o, Saheed lòun náà ń jẹ́. Wàláì Saheed ló ń jẹ́. Ohun tó ara tó fà jẹ́ pé tẹ́lẹ̀ mi bá pe fóònù mi pé Àfáà Saheed, ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, òun ní òun wà, òun nídìí ẹ̀pù. Máa wò pé ẹ̀pù òṣìwò. Àlàyé sún jàre, fi mí lẹ̀. Kí n ṣọ́rẹ́ mi fún ẹ tí ẹ pé kò ní pàdé mi mọ́, ó pè mí jurú yín lọ. Ẹ jẹ́ pé bá rí fún ní nǹkan bá eré mo ti sá lọ. Àbí kò bèrè kiri pé nínú mi ò ní balabala lọ, fi mí lẹ̀. Torí pé tírú yín bá súnmọ́ yàn, bẹ́ẹ̀ ṣe fẹ́ bring yàn down lẹ̀ ń wá. Bẹ́ẹ̀ máa gbéyàn ṣubú òun lẹ̀ ń wá. Bẹ́ẹ̀ máa bá tèèyàn jẹ́ òun lẹ̀ ń wá. Òun lọ bẹ́ẹ̀ ni òun súnmọ́ yàn kó ṣàánú ẹ. Ṣé dandan ni kó ṣàánú ẹ ni? Ṣé dandan ni téèyàn tó bá ti súnmọ́ yàn, ṣé dandan ni kó ní tòun ṣàánú yín ni? Wáyé tẹ́ pé dandan lẹ máa ń retí oore lọ́wọ́ èèyàn, ẹ kí ń retí oore lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí èèyàn ń pa irọ́, àbàtà bíi ti irọ́ mọ́ mi, tí Àgàbàrí ń pa irọ́ mọ́ mi, ó ń sunkún, mọ́mí ẹ̀ ń sunkún, dáàdì ẹ̀ ń sunkún, wọ́n gbogbo everybody ń ṣépèlé mi online. Mo wá búra pé tó bá jẹ́ pé ń tẹ sọ́npa mi bó ṣe rí nìyẹn, báyìí ló ṣe máa rí fún yín. Ṣùgbọ́n tó bá kò rí bẹ́ẹ̀, báyìí ni kò ṣe rí fún mi. Ẹ wò gbèsè ayé mi. Tó bá yẹ pé mo ṣàbòsí ọmọ yìí, kọ́lọ̀ ń dàgbèsè ayé mi rú. Ṣùgbọ́n tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, kọ́lọ̀ ń dàgbèsè ayé gbogbo yín rú. Àtẹ̀yìn tí ẹ pé ẹ̀ ń sọ pé mo ṣàbòsí fọmọ yìí ni, ọmọ ni mo gbégbá lóhùn lọ́wọ́, èmi àtòun jọ múlẹ̀. Èmi mo ní kó máa bó ìmáàmù lọ́rí, èmi mo ní kó máa bó ọba lọ́rí, èmi mo ní kó máa bó ah, mo ní mi. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, báyìí ni kò ṣe rí fún mi. Tó bá kò rí bẹ́ẹ̀, báyìí ni kò ṣe rí fún ọmọ yìí, báyìí ni kò ṣe rí fún gbogbo ẹ̀yin ẹjọ́ di ẹ wáyé tèmi. Irú ẹ̀ náà lélẹ́yìí. Òun á sọ pé ah, onítọ̀hún yẹn wá ló sọ̀rọ̀ bá onítọ̀hún wá aláàánú mi, aláàánú ẹ̀ bá wo. Wọ́n á sọ pé àmì Ọlọ́run. Ah, no, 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 mi ì lè torí pé àmì Ọlọ́run kì í ṣàfà onísúnà kí wọ́n fẹ́ ṣàbòsí fún, kí wọ́n wò torí pé kò ń ṣe onísúnà, kí wọ́n á ní ah, ọ̀hẹ́n, ìkọ̀kọ̀ náà ni wọ́n, ẹ̀hẹ́n, ó yá tó tọ́ ni. No, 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 àbòsí lélẹ́yìí.
Àbòsí tó rújú lélẹ́yìí. Onítọ̀hún lọ yá owó èlé, báńkì wá pull ẹ̀, báńkì á máa gba ọgbọ̀n kan tó bá ní, torí pé ó ní láti sáré san owó wọn padà. Ọmọ yẹn millions àbí billions tó lọ yá lọ́wọ́ wọn. Ọmọ tó nítọ̀ wọn ń tà machine ló ń tọ̀ máa ń tà, máa lọ ká machine wá, ọ̀kadà. According to what I heard, ó lọ ká ọ̀kadà wá láti China. N tí mo gbọ́ nìyẹn. Ó dàpọ̀ ọ̀kadà bíi márúwá, ó dàpọ̀ ọ̀kadà ni tó lọ ń kọ́ àwọn máa ń import àwọn ọ̀kadà wa tó máa ń kó wá rẹpẹtẹ gan-an, tó máa ń load container, container, container tó máa ń kó wá. Bóyá time gbà tó kó dé, ó bọ́ time jẹ́ pé, bóyá time jẹ́ pé àwọn ìjọba ban ọ̀kadà àbí kíní kan, kíní ẹ̀ ṣá affect business wọn. Báǹkì ṣe dé nìyẹn, báǹkì ga wọn lọ́rùn, àbí kó yá container jóná, iṣẹ́ àmọ̀ nǹkan kan ṣáà ṣẹlẹ̀, mi ò understand. Gbèsè ṣáà wọnú gbèsè ṣá, kò dẹ̀ kán báǹkì. N tó ṣẹlẹ̀ nìyẹn náà. Ẹ pé nílùú òyìnbó, tó bá lọ yáwó báǹkì, tó wá fẹ́ da owó yẹn lé business, wàá insure owó yẹn. Tó bá smart, wàá insure owó yẹn, wàá tún insure business yẹn. Wàá máa sanwó insurance lórí owó yẹn kó bá bẹ protect yẹ. Wàá máa sanwó insurance lórí business yẹn. Tó bá pretend láti dojú gbogbo ẹ̀rù, insurance owó yẹn máa dìde, insurance bank máa dìde láti support yẹ, wọ́n á compensate yẹ pé o gbọ́dọ̀ ṣubú. But kò sí yẹn Nàìjíríà. Púpọ̀ náà àwọn tó dá business lẹ́ Nàìjíríà, ẹlòmíì ò smart láti lè ṣe insurance. Insurance wà Nàìjíríà, but àwọn èèyàn understand pé ẹlòmíì ṣe business ní Nàìjíríà yìí, tí ilé yẹn tóbi, business bí company yẹn tóbi, wà láì kò ní insurance lórí ibẹ̀. Tí ibẹ̀ bá jóná, ayé ẹ̀ bàjẹ́ náà nìyẹn, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Insurance dẹ̀gbọ́ ló gbọ́dọ̀ dìde kó support onítọ̀hún, ló gbọ́dọ̀ ra, ló gbọ́dọ̀ bá kọ́ bẹ̀ padà, àbí kàn fún ní owó láti fi kọ́ bẹ̀. Ara tí ẹ kíjọba bá wa mójútó nìyẹn pé àwọn insurance company tó strong gidi, wọ́n gbọ́dọ̀ dìde. Àwọn ẹlòmíì dẹ̀ insure nǹkan wọn jẹ́ pé wọn ò mọ right. Lápèjúwe, èèyàn insure mọ́tò ní Nàìjíríà, mo ti rí o, Nàìjíríà mo ti rí yẹn o. Mo insure mọ́tò mi, ìwọ náà insure mọ́tò ẹ, àwọn méjì wájọ kọlu ra wa gbẹ. Ẹ o ti bà mọ́tò mi jẹ́, ilé ayọ̀ jack, ilé ayọ̀ whisper, làwọn máa fọ́ra wọn lórí. Kí ló fẹ́ fàjà? Fún mi ní insurance number ẹ, wọn náà mú insurance ẹ wá, ẹ jọ pé company insurance pé, ah, mo ti kọlu o. Ẹ̀yin lẹ́bàá ẹ̀ insurance yẹn ti dúró pé tó bá fi mọ́tò kọlu mọ́tò ní mọ́tò, àwọn làwọn máa tún ṣe. Tó bá bọ́lù, àbí àwọn máa tún tonítọ̀hún yẹn ṣe, àwọn ò ní tún ti wọ́n ṣe, àbí wọ́n máa bẹ́ẹ̀ ṣe méjèèjì. N tí insurance wà fún nìyẹn. Wọ́n ní àkóso insurance, ah, èmi ò sọ insurance o. Ah, irú ìlú wo nìyí? O gbúdọ̀ ní insurance. O ò nídìí kẹ́ bára yín jà náà, kẹ́ bára yín jà fún ẹ, nídìí kẹ́ búra yín. Ó kọlù mí, yes, ó kọlù ẹ, má bínú, hold on please for your inconvenience mo fún ẹ. Jẹ́ pé insurance mi, ẹ má bínú, ẹ káàárọ̀, ẹ kálẹ́, ẹ kú òru. Mo gbá mọ́tò kan, plate number lélẹ̀ báyìí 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 báyìí, kíní báyìí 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 báyìí, ẹ wá bá wa kíní kan kíní kan. Ok, wọ́n lé insurance company máa send mọ́tò tó máa wá gbé mọ́tò tó gbà, wọ́n á wá fún onítọ̀hún ní mọ́tò tó máa máa lò títí tó máa fi parí mọ́tò ẹ̀, àbí kán lọ ra mọ́tò míì fún un. Tẹ́ ń sọ insurance lé lórí nìyẹn. Wọ́n scam yín Nàìjíríà lọ́wọ́. O mọ policy tó gbé dání, o dẹ̀ sanwó insurance, o mọ right ẹ. Tẹ́ bá kọlu ra yín, ẹ wá yọ jack, ẹ máa fúnra yín lórí. Wàláì, wèrè lẹ́lòmí Nàìjíríà, wèrè. Àwọn insurance company ò dẹ̀ fẹ́ kẹ́ àwọn ẹlòmíì dẹ̀, ẹlòmíì gan kàwé, sophisticated ignorant ni, òpònú gidi tí pé ó kàwé, ó yé o, but kò mọ right ẹ̀. Ó lọ school o, kò mọ right ẹ̀. Àwọn insurance company kò tí ẹ̀ ní pé wọ́n, ẹlòmíì ò mọ nọ́mbà insurance company tó ń lò. Ó dẹ̀ wá mọ́tò, ó wà láyé, ó dẹ̀ ní insurance, kò lè mọ̀ pé tó bá jí mọ́tò òun gbé, insurance òun cover ẹ̀. Àwọn insurance company yẹn ló máa ra mọ́tò mi fún. Tí mọ́tò òun bá jóná, insurance òun cover ẹ̀. Kò mọ̀ pé àwọn insurance òun ló máa ra fóun. So tó bá ṣe business ní Nàìjíríà yìí, Àwọn insurance company tó wà standard, tó dẹ̀ tó máa lọ bẹ̀, tó máa bóyá ó máa pè wọ́n ni, bóyá ó máa lọ bẹ̀ ni láti lọ confirm pé kò ṣe fake insurance ló gbé dání, tó máa dúró tiẹ̀ pé yes, ohun tó gbé dání, ohun tí nǹkan bá ṣẹlẹ̀ sí company yìí o, báyìí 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 o, àwọn dúró àwọn ready láti support yẹ. Bẹ́ẹ̀ ni tí o bá ti ṣerú insurance bẹ́ẹ̀, má insure company yẹn, má insure mọ́tò ẹ̀ lọ́dọ̀ wọn, lọ wá ibi tó máa ti insure ẹ̀. Irú ẹni tí ó ṣe business tí nǹkan ṣẹlẹ̀ sí, tẹ́lẹ̀ wá ń tú ìṣẹ̀pá mi, Ọlọ́run ló bá tiẹ̀ jẹ́, bọ́lá ti bá tiẹ̀ jẹ́. Àmì Ọlọ́run, sàmì Ọlọ́run, òun ló kọ kádàrà, ṣóun ló kọ kádàrà, sàmì Ọlọ́run ló kọ kádàrà. Àwọn àfáà tí wọ́n dúró dòpọ̀ Saheed Shittu, a máa sa kíní kan sí ẹ, ó máa dùn ọ̀bọ, wàá máa fò káàkiri orí igi. Ṣé mo ti fò káàkiri orí igi? Gbogbo àṣàsí wọn tó sàsí mi láti jọ ọjọ́ yìí, ṣé mo kú? Mi ò kú náà. Àbá àṣàsí mi, ṣé àṣàsí mi ni? Gbogbo tó sàṣẹ, mo ti wá kú? Mi ò kú, kọ́ kò ṣe mí. So àáfàá súnà, ó kàn sọ rẹ̀ di ẹni yẹpẹrẹ, ó sọ rẹ̀ dèèyàn játijàti lójú ẹni tó ní làákàyè, torí kò sẹ́ni tó máa fẹ́ súnmọ́ ẹ mọ́. Wàláì, kò síyàn gidi tó máa fẹ́ súnmọ́ ẹ. Gbogbo àmà wò pé, "Ah, ọmọkùnrin yóò ṣe súnmọ́ o. Ah, eléyìí, eléyìí, ah, no, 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 ẹ má súnmọ́ ọmọkùnrin yìí o, ẹni bí ni o." N tí gbogbo àwọn èèyàn gidi máa sọ nìyẹn. Wọ́n á máa wá sá fún ẹ. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ fún ẹ? Ìwọ tó ní opportunity láti súnmọ́ àwọn èèyàn oríṣiríṣi, ó wá mú rẹ̀ wá já rẹ̀ wálẹ̀ nísìnyí báyìí, ó máa lọ tó ní o, torí gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn gidi báyìí, wọ́n máa sá fún ẹ ní. Wàá ṣe máa ṣe pé àkò rí bẹ́ẹ̀ kíní kan. Ah, adúrú bí mo ṣe wà pẹ̀lú wọn tó, 40,000 lọ fún mi. Ah, 40,000 lọ fún mi. Ah, ah, mo wà pẹ̀lú Abíọ́lá, mi ò dolówó. Ọlọ́run ò kówó mú ẹ lọ́dọ̀ Abíọ́lá ni. Mo wà wọ́n Saheed Òṣùpá, ó yẹ kó ti rọ̀ mí ládùúrú owó tó ń pa ó ń pa ó. Àdúrú owó tó ń pa, tó bá lọ sí play báyìí, wọ́n máa pa owó rẹpẹtẹ inú àpótí bí àmì Ghana must go bíi mẹ́rin náà máa fi gbowó lọ lé. Bí Ghana must go mẹ́rin bẹ́ẹ̀ náà máa di owó sínú àwọn fún mi lówó kankan rí. Ah, Ghana must go mẹ́rin, owó wọn ló ń sọ. PMP, kí ló dé? Ẹ PMP lè ti lọ sọ̀rọ̀ míì tó máa wà contrary sí kan tí kí ló dé? PMP, kí ló dé? Mo ń ṣe program lọ́wọ́ ni. All right, sir. Ẹ Ghana must go bíi mẹ́rin gbà tí mo tẹ̀lé sáyìn lọ sójú agbo báyìí, wọ́n pa wọ́n pa wọ́n ọdún náà títí wọ́n tún ná dọ́là dọ́là lọ́ tún ná f'Òṣùpá lójú agbo. Gbàdá wa lọ́lé wá fún mi 50,000. Ah, ah, ah. Kí ló dé? Tó bá súnmọ́ lówó yẹn ò ní odò lówó, máa rànjú mọ́wó lówó. Tó bá ti wá súnmọ́ yàn, máa expect pé òun ló máa ṣoore fún ẹ. Retí orí ẹ lọ́dọ̀ Ọlọ́run, máa rànjú mọ́ nǹkan ní nǹkan. Ah, ah. Máa rànjú mọ́ nǹkan ní nǹkan. Tó bá súnmọ́ yàn yẹn ò ní pé ẹ tó súnmọ́ yẹn. Wo Saheed Òṣùpá ti ṣe, ó ti kọrin kan fún ẹ, ó ti fi ẹ pa, jẹ́ play ẹ̀ fún ẹ. Mo rí yẹn náà ní ọ̀sán yìí. Mo wò pé ẹ wòrán, ẹ wọ̀ báyìí, wọ́n ló sọ̀rọ̀ ènìyàn jákujàku o. Mo sẹ́ni bí àǹtí mo sẹ́ni sí bí
Lóun fẹ́ pa náà ìṣọ́ tiwa.
Mo ń bọ̀, mo bọ̀ ẹ̀ gbọ́sẹ̀ gbọ́ Saheed Òṣùpá, ó ti fi ẹ pa gbọgbọgbọ fún rẹ.
Èèyàn lóun fẹ́ pa náà ìṣọ́ tiwa. Èèyàn lóun fẹ́ pa náà ìṣọ́ tiwa. Ó máa ṣẹ̀sùn ní sílẹ̀ kan àbọ̀. Èèyàn lóun fẹ́ pa náà ìṣọ́ tiwa. Ah, ẹ̀dá ẹja rọjò àti sinmi. Ẹ̀dá ẹja rọjò àti sinmi. Àtúbọ̀tán láyé mà ló jà jù. Ẹ̀dá ẹja rọjò àti sinmi. Awíkòkò ṣálẹ̀ mi. Awíkòkò lójú ọlọ́rọ̀ sọ̀rọ̀ títọ́. Ẹ̀yin wá lọ́rọ̀ tó sọ pé ẹ̀yin dìyẹ mọ́wọ́. Ṣọ́ra àṣírí lọ̀rọ̀ tó sọ tẹ́lẹ̀ ni. Ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnì kankan gbọ́. Ọ̀rọ̀ tó ti kúrẹ́ ewé o, tó ti kúrẹ́ gbòǹgbà kan.
Oníkálukú ń sáré ẹni ga jù lágbà ní ìdí ìjà wọn máa ń sunkún bẹ́ẹ̀ ni wọn kì í rẹ́rìn tó bá ti dèṣù. Ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ máa jẹ́ kọ́ ọmọ ẹnìkan kan gbọ́. Ọ̀rọ̀ tó ti kú rẹ́wẹ́ o, tó ti kú rẹ́ gbòǹgbà kan tó ní kálukú ń sáré ẹni ga jù lágbà ní ìdí ìjà wọn máa ń sunkún bẹ́ẹ̀ ni wọn kì í rẹ́rìn tó bá ti dèṣù. Ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ máa jẹ́ kọ́ ọmọ ẹnìkan kan gbọ́. Mo ti sọ pé kó má jẹ́ ń gbọ́ débi tó máa bá mi sọ. Ṣòpàyọ̀ fún mi ló fi ń ju bílì ni.
Bẹ́ẹ̀ni.
Àṣírí wo ló sọ ẹ́ di bùkátà mi?
Ó ń bọ̀. So mo ibi tó pa mí lẹ́rìn, so pààyàn fún mi ló fi ń ju bílì ni pé ah, àlàyé ẹ fún mi lówó, so pààyàn fún mi ni, so bá ń pààyàn ni ẹ ò fẹ́ tú mi láṣìírí, tú àṣírí mi, so pààyàn fún mi rí ni. Àbọ̀ gbọ́yé jẹ̀sùn mẹ́yìn wá gbọ́yé.
Ṣòpàyọ̀ fún mi ló fi ń ju bílì ni.
Ṣé o gbọ́?
Àṣírí wo ló sọ ẹ́ èṣù?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ máa jẹ́ kọ́ ọmọ ẹnìkan kan gbọ́.
Ó yá, máa gbọ́.
Mo ti sọ pé kó má jẹ́ ń gbọ́ débi tó máa bá mi sọ. Ṣòpàyọ̀ fún mi ló fi ń ju bílì ni. Àṣírí wo ló sọ ẹ́ di bùkátà mi?
Bẹ́ẹ̀ni.
Eré mọ́.
Àṣírí wo ló sọ ẹ́ di bùkátà mi? Àṣírí wo ló jọ wà láàrin mi àti ẹ tó wá sọ ẹ́ di bùkátà mi débi pé nígbà tí kan náà àwọn ọmọ ìtọ́ máa náà ń tẹ̀lé wa tó wá ń dúró lé pé ẹ kíní kan ẹ Àbáṣáìdì ò ràn wá lọ́wọ́, máa gbọ́ ẹ ràn ẹ́ lọ́wọ́ báwo? Òun ṣiṣẹ́ Ọlọ́run tó bá máa fún ẹ ní nǹkan. Àṣírí kan kò sí láàrin èmi àti ẹ, àṣírí ò sí láàrin èmi àti ẹ. Nàdé pé bóyá àwọn máa rò pé bóyá ẹ torí pé tí wọ́n wà pẹ̀lú mi o, mo gbọ́dọ̀ máa kó fún ẹ, kó fún ẹ, kó fún ẹ. Kí lájọ papọ̀? Òun ṣiṣẹ́ Ọlọ́run, mo dẹ̀ ń support ẹ. Ṣọ́pàá fún mi ni ló fi ń ju bílì pé kí n máa kó wá owó kíni tún gbọ́n bí.
Má jẹ́ ń gbọ́ débi tó máa bá mi sọ. Ṣòpàyọ̀ fún mi ló fi ń ju bílì ni.
Ló ń ju bílì wá.
Àṣírí wo ló sọ ẹ́ di bùkátà mi?
Àṣírí wo ni?
Erémọdé màlétí kejì ò gbọ́dọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nu tèmi tí ó gbòògùn lè tọ́jú àṣírí ni. Ẹni tó
Ẹni tó fẹ́ tó àṣírí ẹ̀, ó lẹ́nu òun kò bò òun sọ kiri ní bóun ṣe máa ń sọ nìyẹn. Tó wá ní ẹ fẹ́ tó àṣírí Òṣùpá ẹ tí bá sọ ilé àbàjẹ́ máa wulẹ̀. Ọ̀gbẹ́ni, ohun tó ló fẹ́ sọ nìyẹn, ohun tó fẹ́ sọ ẹ̀ mo ti sọ fún èèyàn bíi 50, kò ní ìtumọ̀ wájú tèmi, èmi ń sọ lọ ni. Ó wá ló fẹ́ gbé gbangba gbé gbangba, bó ṣe máa ń sọ nìyẹn. Normal thing ni. Tó bá ó bá ní èmi àti èmi àti gbọ́kànfí ó bá ní.